Òṣèré tó bá tún lo aṣọ LASTMA nínú fíìmù yóò pẹ́ lẹ́wọ̀n, Ọ̀rẹ́àgbà ló sọ bẹ́ẹ̀. Àwọn aláṣẹ iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority (LASTMA), ti laago ìkìlọ̀ sáwọn òṣèré orí ìtàgé àtàwọn aláwàdà orí ayélujára létí láti dẹ́kun lílo aṣọ wọn nínú àwọn fídíò wọn tí wọ́n máa ń gbé jáde. Wọ́n ní ẹnikẹ́ni tó bá tún ṣe àmúlò aṣọ náà yóò fimú kàtà òfin. Ọ̀gá àgbà àjọ yìí, Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́àgbà, ló sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà ẹ̀ka tó ń rí sí ìbánisọ̀rọ̀ àti ìlanilọ́yẹ̀ iléeṣẹ́ ọ̀hún, Ọ̀gbẹ́ni Taofeek Adébáyọ̀, fi síta lọ́jọ́ Ẹtì Fúráìdè, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ọ̀rẹ́àgbà ní ìdí tóun fi kéde ìkìlọ̀ yìí ni pé láìpẹ́ yìí lòun rí òṣèrébìnrin kan tó wọṣọ àwọn kan láti òkè délẹ̀ nínú eré kan tó pe àkọlé rẹ̀ ní Gbogbo Lòwò, àti pé òun tún máa ń rí aṣọ náà tí wọ́n máa ń wọ̀ nínú àwọn fọ́nrán fídíò aláwàdà lóríṣiríṣi lórí ìkànnì ayélujára. Ọ̀gá àgbà náà kọ̀rọ̀ ojú sí bí àwọn òṣèré yìí ṣe máa ń ṣe àfihàn àjọ LASTMA lọ́nà tí kò dára nínú àwọn fídíò àti eré tí wọ́n máa ń ṣe. Ó tẹ̀síwájú pé àwọn kò ní fojú re wo ẹni tó bá ṣàmúlò aṣọ náà láì ṣe pé ó gbàṣẹ níbi tó ti yẹ kó ti ṣe bẹ́ẹ̀. Ó ní ẹni tó bá ṣe lòdì sí òfin yìí yóò dojúkọ ìjìyà tó ṣe déédéé ẹsẹ̀ 89 òfin ìwà ọ̀daràn tìlú Èkó tọdún 2015. Òṣèré tàbí aláwàdà tó bá ṣe bí òṣìṣẹ́ LASTMA nínú eré rẹ̀ láì jẹ́ pé ó gbàṣẹ láti ṣe bẹ́ẹ̀ tí a sì fún níwèé ẹ̀rí láti ṣe é yóò fimú kàtà òfin. Ìgbàgbọ́ mi báyìí ni pé bí a ṣe fòfin de àwọn òṣèré tí wọ́n máa ń lo aṣọ iṣẹ́ wa bó ṣe wù wọ́n nínú fíìmù wọn láti ṣàfihàn LASTMA bí wọ́n ti ṣe fẹ́ yóò dín àrífín àjọ náà kù láwùjọ. Ọ̀rẹ́àgbà tún lo àsìkò náà láti ké sí ẹgbẹ́ àwọn òṣèré orí ìtàgé láti bá àwọn ọmọ ẹgbẹ́ wọn sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́, torí àwọn kò ní fojú re wo ẹni tó bá ti ṣẹ̀ sófin tuntun táwọn ṣẹ̀ṣẹ̀ ṣe yìí láti àkókò yìí lọ. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.